A ti fẹ́ jáde báyìí ní ìpínlẹ̀ Kwara State. A bẹ̀rẹ̀ ní ìlú Àjàṣẹ́, ìlú Àjàṣẹ́ Èkó, Kwara State, ní Ìfẹ́lódún Local Government.
Jẹ́ ká ṣàṣeyẹ o, jẹ́ ká ṣàṣelà o, jẹ́ ká
GOC wa ní Kwara, Ẹlẹ́kùn, bàbá wa Ẹlẹ́kùn rè.
Àwọn gbogbo ẹ̀yìn tí ẹ láyé tẹ̀ lẹ́yìn Kí lẹ orí tẹ́ mọ̀ kọ́? Àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kidnap nílẹ̀ wa mọ́.
Àwa ò fẹ́ o, àwa ò gbà o, àwa ò fẹ́ kidnapper nílẹ̀ wa mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà o.